Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí àwọn òyìnbó máa ń pè ní surrogacy. Ní Yorùbá, bí ẹ pé èèyàn yá ilé ọmọ èèyàn láti fi bímọ fúnra èèyàn. Ó máa ń ṣẹlẹ̀ pé tí èèyàn bá lè bímọ, èèyàn lè ṣe surrogacy. Surrogacy ni pé wọ́n á gba àtọ̀ ọkùnrin, wọ́n á gba egg obìnrin, ẹyin obìnrin, wọ́n á fertilize ẹ̀. Tó bá ti di ọmọ, wọ́n á wá gbé sínú ẹni tí ó lè bá èèyàn carry ọmọ yẹn to full term. Because a lot of people tó bá ti ní a lot of miscarriages, tó jẹ́ pé wọn ò lè gbé àwọn ọmọ yẹn to term, wọ́n á opt fún láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. It's an option. Ẹlòmíì adoption, wọ́n lè lọ sí motherless home or kó adopt ọmọ ẹbí, kó raise ẹ̀ bí ọmọ wọn. But surrogacy ni n tí mo sọ síwájú. Kò sí nǹkan tó bad níbẹ̀ because Ọlọ́run máa mú gbogbo wa. Kì í ṣe gbogbo wa la ní ability, capability láti lè gbé ọmọ to full term, láti bí ọmọ yẹn. So a lot of people máa ń ṣe, ojú dẹ̀ ti là ń sìn. Tó jẹ́ pé a lot of things ni wọ́n ń ṣe. Ẹlòmíì pàápàá ọkọ ẹ̀, ó lè ní low sperm count, wọ́n tún máa ra àtọ̀ ẹlòmíì ni. Ẹlòmíì ọkọ ẹ̀, ó máa ní sperm tó wà viable tó lè dọmọ, but egg ìyàwó ẹ̀ kò lè di ọmọ. So wọ́n tún máa ra egg àwọn èèyàn ni. So surrogacy ó pé, ó pín sọ́nà oríṣiríṣi, but kò sí nǹkan tó wrong níbẹ̀. Because èèyàn kan ló ń sọ létí mi pé òun sọ pé òun ṣe surrogacy fún àwọn èèyàn, wọ́n wá ń bú òun, wọ́n ń ṣépè fún òun. No, because we are quick to judge people. A lot of people nínú wa, ṣé a mọ ẹni tí wọ́n bí wa fún? Ṣé a mọ bàbá wa? Ìyá wa nìkan la máa ń mọ̀ ńgbà mí. Nǹkan tí mo mean pé ṣé a mọ bàbá wa ni pé ẹni tí ìyá wa bá sọ fún wa pé òun bí wa fún, la máa believe pé ó bí wa fún. Báwo la ṣe mọ̀ pé onítọ̀hún yẹn ló bí wa? Torí ẹ̀ ló máa la ṣe ń rí sìn DNA, ó ti fọ́ gbogbo a lot of homes ká. And sometimes àwọn parents ńgbà mí wọ́n máa jọ mọ̀ pé ah, sperm ọkọ àwọn kò lè dọmọ. Wọ́n á jọ decide pé kóbìnrin yẹn kó gbé ọmọ wá láti ìta. Wọ́n á dẹ̀ raise ọmọ yẹn. A lot of things ló ń lọ behind closed doors tó jẹ́ pé people are not aware of it. Surrogacy is like bẹ́ẹ̀ ni pé kíyàn lọ sọ́jà ńsìn. Àwọn tó máa ń bá wa rẹ ẹrù yẹn, ká rí wọn lọ́jà, ká sanwó fún wa, kó bá wa rẹ ẹrù wa délé. Tó bá bá wa rẹ ẹrù délé, wọ́n á gbé ẹrù wa fún wa, á dẹ̀ fún wọn lówó. Ẹlòmíì wọ́n ń ṣe lọ́fẹ̀ẹ́ fún family members wọn. Mo ti rí ìyá tó ṣe fọ́mọ rí. Because ọmọ yẹn ìgbà tó máa bí kò ní àpò uterus tó lè gbé ọmọ sí, ìyá ẹ̀ ló ṣe fún un. Kó dẹ̀ tún dúpẹ́ pé ìyá òun lè ṣe fún un. Because tí obìnrin ò bá ṣe period mọ́, tó bá reach menopause, ó lè má lè ṣe bẹ́ẹ̀ fún ẹbí. Mo ti rí ọ̀rẹ́ méjì tó ṣe fúnra wọn rí. Mo ti rí tẹ̀gbọ́n tàbúrò tó ṣe fúnra wọn rí. Mo ti rí ẹ̀gbọ́n tó sọ fún àbúrò òun kó lóyún fọ́kọ ẹ̀. Ọkọ obìnrin yẹn, ó dẹ̀ bímọ yẹn. Àbúrò yẹn dẹ̀ gbọ́mọ yẹn fẹ́ ẹ̀gbọ́n yẹn, ẹ̀gbọ́n yẹn dẹ̀ ń raise ọmọ. Ọlọ́run má mú wa. Mo ti rí ẹ̀gbọ́n náà rí tó ṣe bẹ́ẹ̀ fún àbúrò. Ọlọ́run má mú wa lẹ́ẹ̀kan sí. But kì í ṣe nǹkan tó yẹ ká máa ṣépè fún èèyàn. We are so quick to judge people. Tí o bá mọ nǹkan míì táwọn ìyá wa ti ṣe àbí àwọn bàbá wa ti ṣe, á gba ojú tì fún wa. But everything is like behind closed doors. Kò sẹ́ni tó ní skeleton nínú cupboard o. But kí èèyàn ṣe surrogacy fún èèyàn, it's not skeleton in the cupboard. Òun help wọn ni. Ẹ mọ iye ló máa ṣe surrogacy fún èèyàn tí wọn ò ní gbọ́mọ yẹn sílẹ̀, tó máa ti wà bond mọ́mọ́ yẹn. Torí ẹ̀ náà ṣe máa ń sọ pé àwọn tó bá ṣe surrogacy fún èèyàn ńgbà míì, wọn ò ní gbọ́mọ yẹn fún wọn. Wọ́n á kàn bímọ yẹn, á dẹ̀ lọ gbé fún ẹni tí wọ́n ṣe fún. Because bóyá àjọmọ̀ wọn ni pé wọ́n máa fún lówó, wọ́n á san owó yẹn fún. Àìmọye èèyàn ló ń ṣe. A lot of àwọn tí à ń rí Nàìjíríà ń sìn, tí wọ́n kàn máa ná bí ìbejì, wọ́n bí ìbẹta. Most of them are doing that. Not all of them, they are doing that. Because ẹlòmíì á lè sọ síta.
They are comfortable láti discuss. Ẹlòmíì kò ní lè sọ pé wọ́n bá òun gbé ọmọ ni. Ẹlòmíì ó máa daṣọ sínú ni, á lóun travel lọ sí abroad, á kàn gbọ́mọdé. No, surrogacy ló ṣe nígbà míì. Ọlọ́run máa mú gbogbo wa. Kì í ṣe gbogbo wa la máa lè bímọ. Ẹni tí ó bá lè bímọ nínú wa, don't look down on anybody tó lè bímọ. Ó ní ẹni ọmọ sin ló bímọ. Ọlọ́run má yẹ káwọn ọmọ wa kú lójú ẹ̀mí wa. Àdúrà ńlá fún abiyamọ nìyẹn. But I need láti máa ṣépè fún ẹni tó help yàn láti carry ọmọ tó dùn wọ́n nínú, because it's not easy to help somebody to carry pregnancy for 9 months, and through that pain, you went through that pain, ó dẹ̀ bímọ yẹn, ó dẹ̀ gbé fún wọn. Mo ti wo movie kan rí, mi mọ̀ bóyá àwọn Ethiopia àbí Kenya lọ ṣe. Lady yẹn, gbà tó bímọ yẹn tán fún àwọn tó tiẹ̀ carry ọmọ fún, tó sọ pé ọmọ yẹn máa wà disable, àwọn tó bá carry ọmọ làwọn ò fọmọ yẹn mọ́. Wọn ò dẹ̀ mọ̀ pé wọ́n misdiagnose ọmọ yẹn ni. Later wọ́n wá láwọn fọmọ yẹn. Lady wá lóun ò lè gbọ́ ọmọ yẹn lẹ̀ fún, even though egg ẹ̀ kọ́ ló lò, because kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ yẹn, kò sí blood ẹ̀ lára ọmọ yẹn, but pé wọ́n tẹ̀ reject ọmọ yẹn, ó decide pé no, òun ò ní gbọ́ ọmọdé fún wọn, because wọ́n yẹ pé wọn ò reject ọmọ yẹn ló máa gbọ́ ọmọ yẹn fún wọn. Ọlọ́run máa mú gbogbo wa. But gbogbo wa ń sìn tá à ń dá táyé bàbá wa lélẹ̀, bàbá wa lélẹ̀. Báwo la ṣe mọ̀ pé bàbá wa ló nítọ̀hún yẹn? À ń pè yàn ọjọ́ yàn, ìyẹn ò mí kó àwọn lọ bí yàn gbà mí. Àwọn obìnrin àti Ọlọ́run àti DNA ló lè sọ ẹni tó bí anybody nínú gbogbo wa. Even obìnrin pàápàá lè má lè sọ, ó kàn lè kó máa bẹ́ ẹni méjì sùn sí, o lè mọ̀. The only thing ni pé o lè wo facial resemblance, kó ní àbóyá lágbájá ni. No, you can't go on that. DNA ló lè decide ẹni tí yàn bímọ fún. So ẹni tí ó ṣe surrogacy fún yàn, a ní láti máa ṣépè fún wọn. Wọ́n ràn onítọ̀hún lọ́wọ́ ni. Ẹlòmíì náà lẹ́rí ń sìn tó bímọ, tó máa sọmọ nù, wọ́n máa rọ́mọ he ojoojúmọ́ ní Nàìjíríà ń gbà mí, even ní India, ní America. Ẹlòmíì, trash can ló máa jọmọ sí, tó máa rí ọmọ yẹn inú àpò, cord yẹn ó sì wà lọ́rùn ẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa. But èmi believe pé ẹni tí ó ṣe surrogacy fún yàn, iṣẹ́ ńlá ló ṣe, because I will never do it for anybody. I don't think I can do it for my relative o, but mi lè ṣe fárá àta, because pain yẹn is too much for me to bear pé mo wá fẹ́ bímọ fún yàn. No, I don't think mo lè tẹ̀ bá wọn fún wọn lówó, kọ́ lọ fún ẹnìtàn yẹn lówó kó bá wọn carry ọmọ yẹn. Ọlọ́run máa mú gbogbo wa. But ẹ ní láti máa ṣépè fún anybody. Ó help wọn ni. Tó bá pọ́ bímọ yẹn, tó wàá gbọ́mọ yẹn fún wọn ńkọ́? Ọlọ́run máa mú gbogbo wa. Mo kàn ní kí n tó enlighten wa mọ̀ nípa nǹkan tó ń pè ní surrogacy ni. Ọlọ́run ò ní mú gbogbo wa lẹ́ẹ̀kan sí. Peace out. Ire o.